Àtẹrẹ TV.
Finally, after 53 days in custody, four of the 12 aides of Yoruba Nation agitator Sunday Adeyemo, aka Sunday Igboho, are set to taste freedom again as Justice Egwuatu of the Federal High Court, Abuja, on Monday signed their release.
Àárọ̀, ẹ kú etí gbọ́, ẹ kú ara yá. A nígbàgbọ́ wípé àwọn mẹ́rin nínú àwọn 12 wọ́n máa jáde láàárọ̀ yìí àbí wọ́n máa jáde lónìí. Oríṣiríṣi nǹkan ni ó fà á tí wọn ò fi jáde lánàá. Ó dàbí ẹni pé àwọn DSS ní àkókò tán lè jáde kò ju bí aago 3 lọ, ṣùgbọ́n aago 3 ti kọjá kí wọ́n tó parí gbogbo nǹkan. Mo mọ̀ wípé yóò ṣe ní kàyéfì pé wáì tó jẹ́ mẹ́rin nínú àwọn 12. Ṣé bá aláà ti parí ètò lórí àwọn méjèèjìlá? Ṣé bí aláà ti rí sureties fún gbogbo wọn pé ọmọ wọn ní ká mú surety méjì méjì wá fún àwọn méjèèjìlá kó jẹ́ 24 sureties. A dẹ̀ ti rí méjèèjìlá pé, a ti rí mẹ́rẹ̀ẹ̀rìndínlógún pé tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kí wá ló fa sábàbí tí ilé ẹjọ́ ò fi pàṣẹ pé kí wọ́n release àwọn méjèèjìlá lẹ́ẹ̀kan náà, wáì tó jẹ́ àwọn mẹ́rin? Well, Yorùbá lọ wọ́n bọ̀, wọ́n ní bàbá pẹ́ jù lórí ìgbọ̀nsẹ̀, èsìn kéèsìn ẹni máa ń yọwọ́ omi ẹni, that is, èsìn kéèsìn ni máa ń kunni lórí ẹ̀, ni máa ń bá ni lórí ẹ̀. Tọ́rọ̀ bá dẹ̀ ti ń pẹ́ ńlẹ̀ jù, gbígbọ́n ni máa ń gbọ́n sí i. Gbogbo ìfàsìkòṣòfò àwọn àjọ DSS, fífà lọ sọ́tún, fífà lọ sósì, dídá nǹkan dúró, títakò ńlọ fà á táwọn èèyàn wá fi pẹ́ tó bẹ́ẹ̀ níbẹ̀. Bóyá lẹ́yìn tiẹ̀ tó mọ̀ wípé àjọ DSS wọ́n ti appeal sílé ẹjọ́ kòtẹ́milọ́rùn wípé kí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn kí wọ́n revoke bail tí wọ́n fún àwọn èèyàn wa tẹ́lẹ̀tẹ́lẹ̀ yín ò ní pé kí wọ́n gba bail ọ̀hún padà, kán withdraw bail yẹn. Kí ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn sọ wípé wọn ò fún wọn ní bail mọ́, that is, wọ́n fẹ́ káwọn èèyàn wá wà níbẹ̀. Kò yé wa ní tí wọ́n fẹ́ fi wíwà ńbẹ̀ wọn ṣe, bóyá wọn inú wọn dùn bí wọ́n ṣe ń rí wọn lọ́dọ̀ wọn, bóyá wọ́n fẹ́ bá wọn dọ̀rẹ́ papọ̀ ni, kò yé wa. Now, kí ló wá ṣẹlẹ̀? Kí ló fa sábàbí tó fi jẹ́ pé àwọn mẹ́rin? Tẹ́ ẹ bá rántí dáadáa, ẹ máa gbọ́ pé ẹ máa mọ̀ wípé a sọ sẹ́yìn wípé àwọn mẹ́rin kan ń bẹ tí àjọ DSS fẹ́ kí wọ́n tún dúró lọ́dọ̀ wọn fún ọjọ́ 14 míì, tàbí sọ wípé a fẹ́ gbogbo wọn ni. And torí pé agbẹjọ́rò àwọn agitators wọ̀nyí, that is Pẹ̀lúmi Ọlájẹ́ngbèsì, kí Ọlọ́run túbọ̀ fún ọmọkùnrin ní ọ̀pọ̀lọpọ̀ ọpọlọ, torí pé ọ̀dà kọ́mọ ẹni ọ̀dà, tọ́mọ ẹni bá sì da káwí àní fi sáyà. And again, ọgbọ́n sásá bí aṣàrùn múṣemúṣe ẹ̀ ọ̀dá múṣemúṣe, ọ̀dọ́ ni o, ṣùgbọ́n akọni ni níwájú adájọ́. Bóyá bádìí ẹ̀ sogún bọ́ sọgbọ̀n, àgò náà ni yóò de. Now, bí wọ́n ṣe appeal, Pẹ̀lúmi ti lọ́ọ̀yà Pẹ̀lúmi ti ó ti against wọn láti sọ fún wọn wípé ọ̀rọ̀ tí wọ́n ń sọ bí ẹ̀rín lọ́jọ́, bí àwàdà lọ́jọ́, láti sọ pé kí wọ́n revoke bail tí wọ́n ti fún àwọn ẹlẹ́jọ́ òun. Now, ibi tá a dé òun náà ni wípé àwọn mẹ́rin tí ojú DSS wà lára wọn jù, tí wọn ò fẹ́ kí wọ́n kú lọ́dọ̀ àwọn láì ní ìdí kankan pàtó, torí wípé àwọn méjèèjìlá ò lẹ́sẹ̀ tó special than wọ́n sùn nílé olóyè Sunday Igboho lọ. Àwọn méjèèjìlá ò lẹ́sẹ̀ tó special than wọ́n ń béèrè fún òmìnira ìran Yorùbá lọ. Àwọn méjèèjìlá ò lẹ́sẹ̀ tó special than wọ́n ń fẹ́ àlàáfíà fún ẹ̀yà, fún ìlú wọn. Why? Kí ló dé tí àjọ DSS fẹ́ kán wà lọ́dọ̀ àwọn? Now, kí wàá ló fà á tó fi jẹ́ àwọn mẹ́rin yẹn ni wọ́n máa kọ́kọ́ jáde lénìí? Àwọn mẹ́jọ tó kù wọ́n máa jáde láìpẹ́ pẹ̀lú ìgbàgbọ́. Méjèèjìlá ni ilé ẹjọ́ ò bá buwọ́lù lánàá wípé kí wọ́n lọ release wọn, but unfortunately, lára àwọn sureties tá a ní, ṣe mọ̀ wípé bí nǹkan bá ti ń fà ńlẹ̀, oríṣiríṣi nǹkan ló máa ṣẹlẹ̀. Mẹ́ta nínú wọn náà ni ó withdraw pé òun ò ṣe onídùúró mọ́ nígbà tí ọ̀rọ̀ yẹn ti ń pẹ́ jù, bí ìjọba ṣe ń fà á, bájọ DSS ṣe ń fà á, bí ilé ẹjọ́ ṣe ń fà á, eléyìí ló fà á. Nígbà táwọn mẹ́ta sì ti kúrò nínú àwọn sureties yìí, Àlàfẹ́ pín sí nínú àwọn mẹ́jọ tó kù nínú àwọn méjèèjìlá, ju wípé àwọn mẹ́rin tí wọ́n ṣe pàtàkì pọ̀ jù ká kọ́kọ́ yọ̀ǹda àwọn. Ìdí nìyí tá a fi gbà wípé ó dáa, ẹ jẹ́ kí wọ́n buwọ́ lu àwọn mẹ́rin tí a sọ nípa rẹ̀, and again ká dẹ̀ máa process ti àwọn mẹ́jọ tó kù. Ṣé ẹ gbàgbé pé àwọn mẹ́jọ ọ̀hún ni wọ́n sọ pé wọ́n fún wọn gba bail wọn with bail bond ₦5 million? Àwọn mẹ́rin yìí ni wọ́n gba bail bond, ní bail bond wọ́n jẹ́ ₦10 million, tẹ́ ẹ bá gbàgbé. Bẹ́ẹ̀ ṣe ń kọkàn sókè, bẹ́ẹ̀ ṣe ń káyà sókè, bẹ́ẹ̀ ṣe ń wà eager láti mọ nǹkan tó ń ṣẹlẹ̀, bẹ́ẹ̀ náà làwa àwa gangan wà eager jẹ̀yìn lọ, torí pé ìfẹ́ wa lẹ́ní, ìfẹ́ wọn lẹ́ní. Ẹ rí wọn gẹ́gẹ́ bí ọmọ ìyá kan, ẹ rí wọn gẹ́gẹ́ bí ẹ̀jẹ̀ kan náà. What of àwa tá a jọ ń rìn, tá a jọ ń jẹun, tá a jọ ń ṣe, tá a jọ ń sọ̀rọ̀, tá a jọ ń dọ̀wẹ́kẹ̀, tá a wá ríra wa mọ́? Ẹ rí i pé á miss ara wa jura wa lọ. Eléyìí túmọ̀ sí wípé ọkàn wa jura wa lọ. Bí ẹ ṣe ń miss wọn làwa ń miss wọn, bí ẹ ṣe ń béèrè fún wọn làwa ń béèrè fún wọn. Ṣùgbọ́n àfẹ́kàndéédé máa wá sọ nípa rẹ̀ láì kìí ṣe wípé a níròyìn kan gbòógì tàbí ìròyìn ìdùnnú tá a fẹ́ wá mú fún yín. Látàná tá a ti mọ̀, òun náà ni ó yẹ kí a ti wá jábọ̀ fún yín bí òru ṣe ru tó. Ẹgbẹ́ pèdèpèdè òmìnira ilẹ̀ Yorùbá tá a mọ̀ sí Yorùbá Nation Media Presenters a padà jáde títí òru yẹn láti fi ẹ̀yin èèyàn wa lọ́kàn balẹ̀ àti láti sọ ibi tí nǹkan dé dúró, àti pàápàá láti fi àwọn èèyàn àwọn mẹ́jọ tó kù lọ́kàn balẹ̀ ń pé kìí ṣe pé bóyá yàn kan láàyò, yàn kan ń pọ̀ sìn. Bí ọ̀rọ̀ ṣe gbà ńlá ṣe ṣe, igi wó lugi ni àwa kọ́kọ́ fẹ́ ń yọjú tòkè rẹ̀. Ṣe mọ̀ wípé bí nǹkan bá lọ́jú pọ̀, sùúrù lèèyàn fi tu lélẹ̀, tó túmọ̀ sí wípé àwọn mẹ́jọ tó kù náà, ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀, wọ́n ń bọ̀ nílé láìpẹ́ jọjọ. Eléyìí òun náà ni mo ní kémi náà wá ṣe àtúpalẹ̀ rẹ̀ fún ẹ̀yin èèyàn mi, fún ẹ̀yin olólùfẹ́ mi, fún ẹ̀yin ọmọ Yorùbá, fún ẹ̀yin ẹ̀jẹ̀ mi, fún ẹ̀yin tèmi, wípé tó ibi tá a fẹ́ gbin obì sí, obì padà lálẹ́ òun ń bẹ̀. Lóòótọ́, kí wúrà tó dán, ó ti la ọ̀pọ̀lọpọ̀ iná kọjá. Lóòótọ́ làwọn èèyàn wá jẹ̀yà tí wọn ò mọ̀dí. Lóòótọ́ ni wọ́n la àwọn àkókò tó n ò fẹ́ lo ọ̀rọ̀ tó le, ni wọ́n la àwọn àkókò kan kọjá. Nítorí kíni? Nítorí ìjàngbara, nítorí ìjàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, nítorí ìbéèrè fún ẹ̀tọ́ wọn, tí àjọ àgbáyé dẹ̀ jẹ́ kó yé wa wípé kò séèwọ̀ nínú kéèyàn yan orílẹ̀-èdè tó bá wù ú láti gbé láàyò, lélẹ́yìí tó jẹ́ wípé kò sílè tó kọjá àyè nínú wa. Ṣùgbọ́n gbogbo wa náà la mọ orílẹ̀-èdè tá a wà. Orílẹ̀-èdè tí ò fẹ́ òótọ́ ọ̀rọ̀ ni, orílẹ̀-èdè tó fẹ́ jẹ gàba lé wa lórí títí ayé, orílẹ̀-èdè tó fẹ́ mú wa ní mùsìn ẹrú títí ayé, orílẹ̀-èdè tí ò fẹ́ jẹ́ ká wà lómìnira, orílẹ̀-èdè tí ń febi pa wá, orílẹ̀-èdè tí ń nà wá, orílẹ̀-èdè tí ń jí wá gbé, orílẹ̀-èdè tí ń pa wá.